Agbatẹ́gùn àlàáfíà ká tó tún wọnú ilé lọ. It's a bit windy, but when you live in UK, you expect all weathers. Gbogbo weather ló máa prepare fún. Ṣàlàáfíà ni gbogbo wa wà? Ẹ̀yin èèyàn wa, mo tún kí yín o. It's just for me to enjoy a bit of fresh air. It's a bit windy, but we are used to that. Tó ṣe ń pè ní UK nìyẹn. That is why it's called United Kingdom. Just to enjoy a bit of fresh air, so that at least the fresh air is good. It's good for the body. Kí ni weather ṣe rí lọ́dọ̀ yín lọ́hùn? How is the weather? Àti pé kí ló dé tí security Nàìjíríà tó mẹ́hẹ̀? Nigeria security ẹ, kí ló dé tó mẹ́hẹ̀? Nàìjíríà ò lè tọ́jú àwọn citizen ẹ̀. Ẹ kí ló dé tí kò lè tọ́jú àwọn citizen ẹ̀? Things are becoming difficult on a daily basis. Ẹ kí ló dé tí Nàìjíríà ò lè tọ́jú àwọn citizen ẹ̀ báyìí? Every now and then, kidnapping, kidnapping, kidnapping. Ah, ní security money. Ẹ kí ló ṣe security wa? What happened to all our security? Ẹ wọ́n ti compromise. Ṣé gbogbo security wa ti wá compromise ni? Àfi kó máa wọ uniform, kó máa fi threaten aráàlú. Ẹ Boko Haram tó wà ń bẹ̀, ẹ lọ bá wọn jà. Ẹ tí citizen bá ti wọ uniform, ẹ máa threaten wọn. Èyí nǹkan tẹ́ mọ̀ ń ṣe nìyẹn. You only threaten the civilians. Boko Haram wà ń bẹ̀, ẹ lọ bá wọn jà. Ẹ Boko Haram wà ń bẹ̀, ẹ ní bá wọn jà. Aráàlú nìkan lè máa lẹ̀ dí mọ́. Mo á gbatẹ́gùn nínú veranda mi, nínú small space mi, káwo ohun tó ń lọ ní gbogbo títì. Ẹ àwọn security ilẹ̀ Nàìjíríà, àfi kó máa threaten aráàlú. Aráàlú nìkan ló lè threaten. Tó bá rí Boko Haram, wọ́n máa sá fún Boko Haram. Ẹ máa sá fún Boko Haram, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ ń sá fún Boko Haram. Kí ló dé tẹ́ ń sá fún Boko Haram? Àfi kẹ́ máa threaten aráàlú nìkan. Aráàlú nìkan lè dé mọ́. Ẹ Boko Haram tó wà nígbó tó ń disturb gbogbo Nigerians, ẹ lọ bá wọn, àbí bẹ́ẹ̀ kọ́? Àfi kẹ́ máa lẹ̀dí mọ́ aráàlú. Ẹ aráàlú tó bá ti wọ uniform yín, ẹ máa lẹ̀dí mọ́ wọn, ẹ máa lẹ̀dí mọ́ aráàlú, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn Boko Haram tó ń pààyàn, tó ń géyàn lórí, ẹ lọ bá wọn yẹn kẹ́ lẹ̀dí mọ́ wọn. Ẹ aráàlú, kí ló ṣẹlẹ̀ tó yẹ pé aráàlú nìkan lẹ máa ń lẹ̀dí mọ́, ẹ̀yin Nigerian military? Ẹ ó ti jẹun, mo ti yó. Àṣàkẹ́, mo ṣe ń wo fídíò yín ni. Wàláì, fídíò yín ni mo wò tán nísìn. Ẹ Nàìjíríà pẹ̀lú no safety. Wọ́n ní wọ́n ń ṣe títì kan ní bíi ní Mushin, excavator ló bá wó gbogbo foundation mọ́ṣáláṣí. Ẹ Àṣàkẹ́ TV, mo ṣe wo program yìí tán nísìn ni. Excavator tó gbé gbogbo foundation mọ́ṣáláṣí. Ẹ wàhálà wà Nàìjíríà yẹn o. À ń sọ fún yín pé kò sí health and safety. Health and safety wọ́n fi ṣeré ní abroad. You don't joke with the health and safety. Very, very important. You don't joke with the health and safety. But ní Nàìjíríà, gbogbo nǹkan lè máa fi ń ṣeré pa. Mo kẹ́yìn èèyàn wa, èmi wá gbatẹ́gùn ni o, ń gbatẹ́gùn. No health and safety, zoo country. Àfi kó máa lẹ̀dí máwọn aráalé. Nigerian security kó máa lẹ̀dí máa àwọn èèyàn.
Àwọn tó bá ti wọ uniform Nàìjíríà, bomb bastard country, zoological country, ìlú tó ti mẹ́hẹ̀. Ó bá yá, gbogbo yín máa wake up. Ẹ àwọn èèyàn lọ kírun ní mọ́ṣáláṣí. Ó dà pé lánàá nìyẹn ṣẹlẹ̀. I think it was yesterday. Àwọn tó lọ kírun mọ́ṣáláṣí ẹ, níbo ló ti ṣẹlẹ̀? Yá mi tẹ̀ glasses mi jáde. Bẹ́ẹ̀ ni o, ní Ajao Estate, Ajao Estate yesterday, while people were praying, excavator that is making the road took off the foundation. What a country! No health and safety. Ẹ mo ní Nàìjíríà is a crazy country. Àwọn building tó wà níbí báyìí, this building probably more than, Ọlọ́run ló mọ iye ọdún tó ti wà níbí báyìí, á ti fẹ́ tó 40 years. Wọ́n kàn máa yọ window, wọ́n á fi double glazing sí. No health and safety. Ẹ kúrò lẹ gbogbo ẹ̀yàn wa, lálàáfíà lẹ́wà. Àríkà gbatẹ́gùn ni. I love the weather. It's a bit cold, but it's okay. No, that I don't think true. News here correct. There's no evidence yet. Kò sí any evidence as God. That's why I thought she mentioned it. I don't think that news is right. So, Nigeria with too much problem. Problem Nigeria non-stop every day. Wọ́n parọ́ for everybody bẹ́ẹ̀ ni. Nigerians are just waking up, hoping that one day àṣeré jàre. Ọlákáyọ̀dé, ṣàlàáfíà. Mo kẹ́yìn tèmi, ṣé o ń lọ? Ọlọ́run jẹ́ kí wọn náà lè wọ London o. Mọ́ṣáláṣí, mọ́ṣáláṣí ó ti wó pa àwọn ènìyàn. Ah! Mo ṣe wá understand reason tí ìlú yìí ìnà tó bá fi lọ, tó bá fi ṣe, tó bá fi ṣiṣẹ́ ní títì, kó kọ̀ patrol mọ́tò, stop, go, stop, go, wá ní kó lọ ṣe training. UK is all about training. O lè ṣe training 2 hours, wàá dẹ̀ máa fi make owó. Àwọn marshal, àwọn tó máa ń stop mọ́tò, Nàìjíríà factor gbogbo yẹn wọ́n kà kún rárá. And that is why you look at it and ask, ṣé country lè ṣá? Mo kí gbogbo èèyàn. Ọlákúnlé, báwo ni jàre èèyàn mi? Ṣàlàáfíà. Ẹ ìlú yìí, health and safety is very, very important, but unfortunately Nigeria itself, e get as e be. So I remember when I arrived in UK some 20 something years ago, change in this country as well. So much has changed in the UK after 24 years. I've lived here for 24 years. My birthday is on Friday, so you can imagine. But mo dé ìlú, I was still looking fresh. Okay, send message sí mi lórí WhatsApp. Tàbí wálé. Agbára Ọlọ́run àṣekáyàn. Send message sí mi. Tó bá ti ní nọ́mbà mi, send WhatsApp sí mi lórí WhatsApp. Kó lè sọ fún mi pé ìwọ ni o make a request. Eh? A lot of things have changed in this country after so many years. Ẹlòmíì wà ní UK, kò tí travel out of London, kò lọ outside London rí, kò mọ tó ń ṣẹlẹ̀ outside London. Inú London nìkan ló wà nínú South East. But it's good to explore. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé, maybe I should just give advice. Majority of you that are arriving into the UK, send message sí mi, kó sọ pé mo ní kó send, bó tẹ̀ jẹ́ nǹkan kékeré, I send ẹ̀sẹ̀. Mo kí bàbá mi Dennis. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń arrive sí abroad, especially UK, just take it easy. You will achieve the aims and objectives tẹ́ fi dé UK. Ẹ má wo aago alágo ṣiṣẹ́. That's all I will say.
Má wo aago alágo ṣiṣẹ́. Just focus on the reason why you are there and you will get there. But ọ̀rọ̀ àwa nísìn, àwa ti ń prepare mind wa to check out. We are tired of this place. But I'm not here to discourage you, like I always say. But for me personally, we want to make our way out of here. If there was security, if Nigeria was working, there was no intimidation, there is sanity, I'll return back to Nigeria and I'll come and live in Nigeria. But the country doesn't have sanity. It doesn't have that sanity. But tí bá wá sí Nàìjíríà nísìnyí, mo lè dress báyìí, sójà máa máa lé mi káàkiri. Eh? Somebody is also confirming that they are tired of living abroad. But for the people that have just arrived, you will not be tired because everything will be fresh. But for those of us that have lived there for 10 years, max, if you've lived in abroad for 10 years, you should be tired. I mean, don't get me wrong, it's a good place to live, there's everything, but after 10 years, pé, kí ló ti fẹ́ máa ṣe mí báyìí? Ẹ kíyàn ti wà nílé. But tí bá wá Nàìjíríà nísìnyí, tí bá jáde báyìí nísìnyí, tí mo wọ camouflage, ọlọ́pàá máa lé mi kiri. Ẹ wọ́n máa ní kí ni mò ń wọ sójà uniform. British tó dẹ̀ colonize wa, wọ́n ọ̀la káwa wọ uniform ní bíbá. Ẹ and I can go all the way out like this. Kò dẹ̀ sẹ́ni kankan tó máa bi mí pé, "Ah, àlàyé, súnmọ́ bíbá, park there. Why you dress like a, are you an officer?" Mo ń wo the Banex Mall in Abuja. Mo ṣe ka Nigerian military report láti on the 18th. They agreed. Somebody, thank you so much, Elochukubi. Thank you, my brother. Agree that somebody went there, bought a fake, was sold a fake iPhone 15. He went back, he reported it, and as usual, the madness in the country, citizens are mad, the security are mad, everybody is mad. So the military officer was beaten. We saw the video, and the military came back. Ṣé mọ̀ pé nígbà táwọn military yẹn padà lọ sí mall yẹn l'Abuja, Banex, tẹ bá rà àwọn machine gun tó gbé lọ síbẹ̀, ẹ rò pé wọ́n lọ jagun ogun Iraq ni. They went with a lot of weapon as if they are going to kill people. Nigeria is a crazy country. Everybody is just, it's unbelievable. But I understand that out of intimidation, it will be difficult for many Nigerians to speak out. Mo mọ̀ pé púpọ̀ nu yín náà tí wọ́n náà bá lọ opportunity láti dá abroad, ní tèmi ṣe wàá máa ṣe jù bẹ́ẹ̀ lọ pé, ah, ọmọ Kóìkì ó láwọn boys kan tájọ́ ń ṣe Yorùbá Nation, wọ́n ti wà ní Canada. Ó wá send message sí mi. Ah, ó ní, "Mr. Koiki, mo dúpẹ́ lọ́wọ́ yín gan." Mo ní, "Kí ló ṣẹlẹ̀?" Ó ní òun ti wà ní Canada. Ah, mo ní, "Wọ́n ti escape?" Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní òun ṣẹ̀wọ̀n rí gbogbo tí mò ń sọ. The dignity to life, dignity to life. Ẹ ṣe rí gbogbo tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Palestinian àti Israel. Netanyahu tí ó ti apologize pé there was a mistake in the killing, I think yesterday in Rafah, about 45 people were massacred. The world is a wicked place. It's a wicked place. It's unbelievable. America kan sọ fún Palestine, Israel pé kó ṣe kó protect the civilian, but America náà ló ń tàbọ̀ fún wọn, ló ń ta weapon fún wọn. Do you understand that? Double standard. You sell weapon to them and they use the same weapon to kill people. Mokiola Nipekun. Unbelievable. 80,000 people. And this is why we are saying that ẹ má yẹ kọ́rọ̀ Yorùbá Nation àti Biafra àtàrẹwà àtijọ́, ẹ má yẹ kó bọ́ sórí M1. Tó bá bọ́ sórí M1, a lot of people will, there will be to be soaked of blood, and we don't need that. Ẹ ká jókòó, ká jọ sọ kínní ìkúná, because ó wà lọ bọ́ sórí M1. Bẹ́ẹ̀ ni, America is a double standard. Imagine you sell weapon to the people. You are selling weapon to Israel, and then you come back and tell them, "Stop killing, protect the civilian." How? Okay, Mr. Joshua ni, "I am waiting for Bulala speech on the 29, 2 days more. Tinubu go automated." Oh yeah. Fellow Nigerians, Nigeria is no longer bleeding. We have been able to stabilize the economy. All Nigerians are now eating three square meal. All Nigerians are now having good life. We have allowed Nigerians to apply for student loan, us to Supreme Court or the High Court because they are not allowing local government to function. I am your president, President Bola Tinubu. I will make sure that your life will be better than Buhari, because Buhari is an evil man. Me, I am not evil, but I just want to make my own out of it as well. I am selfish, I know. You call me Bulala, no problem. I hate social media, but I love all Nigerians. There is no room for breakup of Nigeria. Anybody that talk about breakup, we lock them up. I know Nnamdi Kanu was kidnapped, but the British said to me, "Don't release Nnamdi Kanu." Sultan of Sokoto said, "If you release Nnamdi Kanu, Nnamdi Kanu will break away Nigeria. And I don't want Nigeria to break on my head." This is the speech on the 29th. Do you get it? If you don't get it, you can never get it. What an interesting time to be alive. How old are you? I am 40 plus. How old are you now? 30? Ṣàléyàn tó jẹ́ 20 níbí báyìí. How old are you? If you are 20, if you are okay, ẹ ká ṣe báyìí. If you are between 20 and 25, ẹ fi sórí comment section. Just put one. If you are from 25 to 35, put two. If you are from 35 to 45, put three. If you are from 45 to 55, put four. Ẹ wá imagine, ṣe mọ̀ pé ọjọ́ yẹn dúró. Ìyá mi Táíwò Kíkẹ́, wọ́n ní àwọn 42 làwọn. Ah, ọmọ wà Nàìjíríà, ìyá wà l'abroad. Ah, ìyá ń jẹ wá gan ṣá. Ọbáfẹ́mi ní I benefit zero. Ah, àwọn èèyàn dàgbà o, wọ́n á ti dàgbà gan-an. Àgbàlagbà, àwọn ogun á ti dàgbàlagbà. Ah, àwọn bàbá 50 nìyẹn. JP Olùdarí, àwọn tí wà ní 50 plus. But ẹ jẹ́ ká gbé yẹ̀wò náà. Àwọn bàbá tó wà ní 60 yẹn tó máa ń sọ pé Nàìjíríà ṣì máa dáa, igbó wo ló máa ń fà nù? Irú igbó wo làwọn máa ń fà? Agbára sọ pé only God can save all of us, can save all of us. Lẹ́fẹ̀ẹ́ kọ òyìnbó yẹn lágbára, ó lè gbé mi ṣubú lórí bíbá. Àwọn ìyá mi náà dàgbà bíbá yìí o. Juliana Ajayi, àwọn tí wà ní bí 40, wọ́n ti ń lọ bí 50. Àwọn èèyàn dàgbà o. Látọdún wọn lọ tí wọ́n ń sọ fún yàn pé Nàìjíríà máa dáa. Irú àwọn bàbá tó wà ní 60 yẹn, ẹ̀yin bàbá tẹ wà ní 60, ẹ̀yin ìyá yẹn, irú gbòòwò lẹ máa ń fà nù tẹ́yìn sọ pé Nàìjíríà ṣì máa dáa? Àwọn ọmọ 20 ló ń sọ fún mi pé Kóìkì, Nàìjíríà ò gbádùn. Ẹ̀yin dẹ̀ ti pé 60. That means pé ẹ ti lò 6 decades nínú Nàìjíríà àbí níta. Kàdé sọ pé àwọn tó wà níta yẹn, òtútù abroad ló ń mú wọn. Ṣe rí gbogbo àwọn brother yín, àwọn bàbá tó wà l'abroad yẹn, tó bá ti pé 60, tó bá ti ń sọ fún ẹ pé Nàìjíríà máa da ẹ, wọ́n ní igbó ìjọkọ̀ ló ń mu igbó Kétu. Because how can you be 60 years old, whether wọ́n ní igbó Mexico gan ló ń mu? 60 years old ní ẹ wà l'abroad, ẹ wà l'abroad. Ìyá àgbàlagbà, ó wà l'abroad, ẹ wọ́n fún ẹ ní freedom pass, ó ń gba benefit, ó ń gba pension. Ó wá ń sọ fún àwọn ọmọ 20 years old tó wà lórí social media tó ń wò mí báyìí, Tí wọ ẹlòmíì nísìn látàárọ̀ báyìí, ó ti ṣe wàhálà lọ, gbogbo wàhálà tó ṣe, ₦3,000 ló máa ẹ yẹ ká ṣe nǹkan. Average of ló lọ́ máa ń san fún yàn tí yàn bá lọ tó bá lọ ru pọ́npọ́n nísìn. Or let's put it this way, tí yàn bá ṣiṣẹ́, it doesn't matter, but tó bá ti ń ṣe pé ẹ̀ ń jalè, tí yàn bá lọ ṣiṣẹ́ láti 7 láàárọ̀ títí di 7 nírọ̀lẹ́, bí èlò níyàn máa gbà Nàìjíríà? Bí èlò ṣé o máa fẹ́ tó ₦10,000? Ṣé ti bá wá faṣẹ́ ní Nàìjíríà nísìn, èmi náà fi padà wá lé, mo fi wá faṣẹ́, inú tẹ̀ ti bí mi ẹ àbọ̀ wá faṣẹ́, èlò ni máa gbà? Ṣé máa san bí ₦10,000 fún mi? Ìfánimọ̀lẹ́ ayé, èèyàn tèmi dáadáa, bá a máa tẹ̀ sí wọn lójú. Àwọn tó bá ti comment ìfánimọ̀lẹ́ ayé máa lọ ń bá mi bá wọn jà ní. Wọ́n ní èèyàn máa gba 7,000, èèyàn kan ní 3,000, èèyàn kan ní 5,000. So an average day job ní Nàìjíríà is about how much? 7 to 7 thousand. It's not bad. 3,000, okay. Ṣé pẹ̀lú owó mọ́tò àbíyàn máa yọ owó mọ́tò kúrò lọ́tọ̀? Ṣọ́ máa sanwó mọ́tò fihàn lọ́tọ̀? 4,000, kátẹ́ kápẹ̀ sí 5,000. So tíyàn bá ṣe Monday to Sunday, ẹ̀ ń paṣọ náà Nàìjíríà, ẹ̀dẹ̀ náà lówó lọ́wọ́. 5 times 7, ṣé maths mi right sir? 5 times 1, 5, 5 times 2, 10, 5 times 3, 15, 5 times 4, 5 times 7. Ẹ̀yin náà ẹ bá ń gbé síta jàre, ẹ má dà mí lórí irú. 5 times 7, ẹ ìbòlélẹ̀ ti dé kẹ̀? Òmìnira 2022 ládùúgbò wo? Ẹ̀yin ò ṣe forúkọ yín síta, ẹ̀yin tẹ́ ń béèrè question yìí. Ìbòlélẹ̀ ó dà ń pélé ẹ̀ sí pẹ̀lú wa tátijọ́ yìí o. Ọmọ orúkọ yìí lórí social media, believe ṣórúkọ yín nìyẹn. Ẹ ní òmìnira 2022 kìíní kan MOA Adélé sórí ṣẹ́yìn gan real, ẹ̀yin gan real náà. Orúkọ tẹ̀ ń lóye oṣù orúkọ yín gangan. Ẹ ṣé àwọn pé mo lè delete yín, màá kọ́ block yín. Gbogbo tẹ̀ ń kọ́ yẹn, nítorí ṣe ń pè ní pé block, block, block. Gbogbo tẹ̀ ń kọ́ síbẹ̀ yẹn nísìnyí, tí bá ti block yín, kò ní jáde mọ́. Yín tẹ̀ ń kọ́ yẹn, àwa táwa bíbá I believe ẹ, so ẹ má ta tí ẹ tí bá block ẹ nísìnyí, ò ní lè gbogbo tó ń kọ́ ẹ nísìnyí. Ẹ ṣé ìjìnlẹ̀ lélẹ̀? Ṣé wọ́n ní ìjìnlẹ̀? O ti ń lo another YouTube channel. Ọ̀rọ̀ ajá block ẹ̀. Ìbá ti block ẹ nísìnyí, òṣà ní ráyè, òṣà ní ráyè comment mọ́. Ẹ mo ti block ẹ nísìnyí, èmi mo ní platform mi. Ẹ já padà, wọ́n ní 35,000. Ẹ owó wà lọ́wọ́ yín náà. Èèyàn gba 35,000 for one week, ẹ wá ń sọ pé ẹ rówó ra gàrí, ẹ rówó ra ẹ̀wà, ẹ wá ń fọ́ àwa diaspora ká máa send owó sí yín. Tí yóò bá ṣiṣẹ́ ₦5,000 a day, okay, a ti agree thousand, but ṣó possible kì í ṣe 7 days? How many days ló máa fún mi tí bá ń gba 5,000? Whatever job is manual ni o, kò sí iṣẹ́ ọ́fíìsì o, manual labour. Àìṣe tá à ń ṣe báyìí náà nìyẹn, manual labour là ń ṣe níbí báyìí. So tí bá gba 5,000 a day, how many days ló lè fún mi? Ṣé wọ́n lè fún mi ní tó 2 days? Ṣé wọ́n lè fún mi tó 3 days? Mr. Koiki, well done, sir. We Nigerian citizens, we have adapted to poverty. Kò dáa, ẹ má yẹ kí yàn ìpè kípè nìyẹn, ọlọ́mọ yẹ kí yàn adapt to poverty. Poverty ò dáa. 6 days, ìyẹn náà bá 30,000. So èló ni màá fi wọ mọ́tò? Ká sọ pé mò ń gbé ní Kòròdú, gbòòrò yẹn kẹrẹ máa lọ ń fà ní Ìdúmọ̀tà. Ìdúmọ̀tà gangan níṣẹ́ yẹn wà. Ó dà kébẹ̀ làwọn èèyàn máa ti ń kọjá púpọ̀. So láti Kòròdú dé Ìdúmọ̀tà, Adéọ̀sùn, mo kí ẹ bàbá mi Àgbẹ̀lọ́ba. So tí bá ń gba 30,000 Monday to Friday, èló ni màá fi wọ mọ́tò nínú 30,000 yẹn? Mo kàn fẹ́ ní géèjì system tó ẹ mọ̀ pé mi ò ṣiṣẹ́ Nàìjíríà rí, so mo láì díẹ̀. Àwọn èèyàn comment mọ́. Mo ń gbé ní Kòròdú, mo dẹ̀ mo láti máa lọ sí ibi iṣẹ́ láàárọ̀ lọ sí Ìdúmọ̀tà, mo dẹ̀ máa padà sílé. Mélòó ni owó mọ́tò mi for the week? Kí n mọ̀ bí ọwọ́ tẹ̀ bí mo fẹ́ ṣiṣẹ́ yẹn.
Bí ẹ máa lọ sí farm, wọ́n ní bá lọ sí farm, wọ́n náà Fúlàní máa ń géèyàn lórí. Bí ẹ̀rọ lẹ máa ń pa gan sẹ̀pọ̀n ń gé yín lórí. Ẹ̀ṣọ́ ọ̀pọ̀ máa ń géèyàn lórí. Ó dà pé tòótọ́ ni, torí àárín evidence ẹ̀. Kíyà mi búkì gold, orúkọ yẹn nice gan. Gold pọ̀ lọ́sùn State, àkọ́mọ́ tó ṣe ni àwọn Chinese ló kàn wá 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 wá. So ẹ ká tanra wa, kò sọ́nà ń bẹ̀ rárá. Olúkálùkù máa lọ́n lọ ẹ̀ ní. Go come go be like 2,000 a day. Ẹ bá multiply it by six, èló ní ẹ? 2, 4, 6, 8, 10, 12. Ah, mo ti fi bí 12,000 wọ mọ́tò nínú 35. Ah, mo dẹ̀ tí jẹun nínú ẹ̀. Ọmọ owó yẹn ti ń lọ díẹ̀díẹ̀ o. Nígbà tí bá gba 30,000, mo ti fi bí 12,000 wọ mọ́tò, ó máa kó 18,000 kan nìyẹn. Ah, àgbàlagbà bírò èmi bá dẹ̀ jẹun bíi ṣokotí ní tóun bá lọ sí búkà àbí restaurant, àwọn máa ná tó 4,000 lórí ìjókòó. Èmi ò ní lè máa jẹ oúnjẹ 4,000 nígbà tí bá ń gba bíi 12,000, because tí bá ti yọ owó mọ́tò kúrò nínú owó ibi iṣẹ́ mi. Ẹni tó bá get nǹkan tá à ń sọ, mo ní ₦5,000 average owó iṣẹ́, manual job, 7 to 7. Màá bẹ̀rẹ̀ ní 7 láàárọ̀, màá parí ní 7 nírọ̀lẹ́. 6 days, 30,000. Wọ́n ní màá wọ mọ́tò average ₦2,000 per day. That's about 12. Ṣé 12 nìyẹn? 2, 4, 6, 8, 10, 12. Ẹ 12 náà ni. So tẹ́ bá yọ 12 kúrò nínú 30, ó máa kù 18. Ah, kò dẹ̀ tí sówó oúnjẹ níbẹ̀. Tó wà láṣẹ máa ṣe báyìí. Ó dà, èèyàn mélòó ló wá rírọ àwọn iṣẹ́ yẹn ní average? Táwọn èèyàn bá tẹ̀ ń rí lẹ́kọ̀ọ́, ṣé wọ́n ríṣẹ́ ní Èkìtì State? Because a mọ̀ pé gbogbo ọ̀nà Èkìtì, Oǹdó, Ọ̀ṣun, Kwara, Kogi, ìyẹn ni gbogbo wọn ṣe sá wá sí Lagos State. Mo wo ṣé lẹ́gẹ̀lẹ́ máa ń pe àlàyé yẹn, wọ́n ń bèèrè lọ́wọ́ girl yẹn, "Where are you from?" Ó ní Lagos State. What state? Kí ló dé kò ṣe gbé lọ́sọ̀ọ́ sí Lagos? Kí ló dé tẹ́ ṣe kúrò ní state yín? Mo mọ̀ pé right yín ni pé kẹ́ move láti state kan lọ sí state kan, but kí ló dé tẹ́ ṣe kúrò ní state tí yín tẹ́ ń bọ̀ lẹ́kọ̀ọ́? Kí ló dé tẹ́ ṣe fi dúró sínú state tí yín? Ṣé kò síṣẹ́ ní state yẹn ni? Ṣé kò sí káràkátà ń bẹ́ẹ̀ ni? Kí ló ń fà tí wọ́n fi move within the state? Because everybody wants to go to Lagos State. Tó Ondo State bá ń function bí Lagos State, everybody náà máa lọ sí Ondo náà. Kí ló dé táwọn governors wọ́n develop state yẹn after 23 years? Ṣé wọ́n make owó ni? Ṣé wọ́n gba location ni? Kí ni IGR gbogbo state? Ó ṣe jẹ́ pé Lagos nìkan ni wọ́n focus sí. Omi wà l'Ondo State now. Kí ló dé tí wọ́n open up Ondo State? Ìjẹ̀bú Waterside, omi wà níjẹ̀bú now. Kí ló dé tí wọ́n open up Kwara yẹn? Àti pé kí ló ń dá dúró? Sọ pé Ogun State ó súnmọ́ Lagos, but Ogun State ò ní airport. Bọ́dà pọ́nrán tí ń ṣiṣẹ́ lé lórí. Is this how we're going to continue? Wọ́n ní Lagos na big hustling, so can't compare Lagos to other states. Òun náà ni mò ń sọ. Why do we have to have Lagos State as the big hustling? Why are we not having Ondo State as another hustling? Why are we not having, nísìn bí ṣe wà ní London nísìn, ó wá depend lórí again iṣẹ́. Tí bá move lọ sí Manchester nísìn, or no, let me put it this way, tí bá move lọ sí a little bit further to York, iṣẹ́ tí máa ṣe níbẹ̀ ó máa yàtọ̀ sí ti London. Ó lè jẹ́ warehouse package ní màmá wa, àwọn tó máa ń ṣiṣẹ́ nínú warehouse bí Amazon. That is if you are not qualified to work as a doctor, you are not qualified for something. O gbọ́dọ̀ qualify kó tó lè ṣiṣẹ́ fún kankan. But tó bá kàn jẹ́ pé the basic, so as much as outside London náà ti wà a little bit pressure ti wà níbẹ̀, but there is still job opportunity. Kò síbi kankan tó wà nínú UK tí kò sí job opportunity. Ó kàn jẹ́ pé it depends on the job. If you're in London, oh yeah, there might be Varieties, hospitality, o lè wa bus, o lè ṣiṣẹ́ nínú care, o lè ṣiṣẹ́ pẹ̀lú NHS, o lè wà self-employed, o lè máa drive van, àwọn tó máa ń deliver parcel pẹ̀lú Amazon. Kí làwọn iṣẹ́ tó tún wà nínú UK náà? O lè ṣiṣẹ́ ní hospitality, o lè ṣe Uber, but tó bá wà ní outside London, ó lè jẹ́ iṣẹ́ care ló máa pọ̀, because the area yẹn, ó lè jẹ́ fún àwọn àgbàlagbà ló pọ̀ ń bẹ̀, so iṣẹ́ care máa pọ̀. So mo ń wonder pé kí ló dé tí ó ṣe jẹ́ pé ní ilẹ̀ Yorùbá, kí ló dé tó jẹ́ pé ojú kan péré ní àdáni, tó jẹ́ pé Lagos State ní gbogbo wa fi wà? Because wọ́n develop other state fáwọn ọmọ Yorùbá láti máa gbé níbẹ̀, láti máa ṣiṣẹ́. Ó wá lè ṣeré lọ sẹ́kọ̀ọ́, kó lọ ṣe business, kó tún padà sílé. Àwọn tó ṣe business oko ní gbogbo àwọn òkè ọya yẹn, ẹ jẹ́ kó rí ṣe. Ẹ mọ̀ọ́mọ̀ ẹ kó terrorist sínú igbó. Béèyàn bá wọnú igbó nísìn, and as a farmer, different time zone ni o gbọ́dọ̀ lọ sínú oko. Ìgbà míì láàárọ̀ o máa jí lọ, ìgbà míì ó lè jẹ́ ọwọ́ ìrọ̀lẹ́, because ẹ mọ̀ pé weather hot, kò sí títì tó gbé agriculture produce láti point A lọ sí point B. A ní storage facility. Ṣé mọ̀ pé gbogbo àwọn tó ń ṣe nǹkan àgbẹ̀, kò sí storage facility, kò sí security. So all these multiple problems yìí, wọ́n ní Lagos is 24 hours. I am not disputing that. Why is Lagos only 24 hours? Why not other states? Mo dispute gbogbo tẹ́ ń sọ pé Lagos is 24 hours, like London is 24 hours. Even outside London tó 24 hours, àwọn èèyàn ní access at least to the public transport. Kò kọ̀ wá unique bíi ti London, but you can drive because the roads are good. Kò sẹ́ni tó máa jí ẹ gbé. Tó bá ń ṣiṣẹ́, àwọn iṣẹ́ kan wà, iṣẹ́ care, wàá máa drive, wàá lọ sílé èèyàn kan, wàá look after wọn, bóyá kó fún wọn lóògùn ni, kó clean wọn up ni, wàá tún drive, wàá lọ sí the next one. So kò ń ṣe gbogbo outside London ló ní best transportation, but wọ́n ṣe to some extent. Ibòmíì wà ní outside London, tó bá ti di aago 6, bọ́ọ̀sì wọn ti tán, but at least there is still life nínú bẹ̀. So kò mí pé àwọn tó ń gbé níbẹ̀ nísìn, ẹlòmíì ò fẹ́ gbé nínú London because London hustling yẹn ti pọ̀ jù. Ó dàbí Lagos náà ni. Kí ló dé tó jẹ́ pé pressure yẹn inú Lagos ló wà? Is because wọ́n jẹ́ kí development in the other states. And how long do you think it's going to happen? Ìgbà wo lẹ rò pé development máa dé other states? In another 30 years, 20 years? Ṣé wàá mọ̀ pé kò sí gbogbo ibi tó wà ní outside London train connectivity wà, from the tram to the normal train tó wà ní ìlú yìí ní outside London tó lè connect from point A to point B? Kí ló dé tá à ní train tó connect gbogbo 191 local government? Ṣé mọ̀ pé that is a big investment lọ́jọ́ iwájú fúnlẹ̀ Yorùbá? Gbogbo àwọn atajọ́ wọra wa báyìí, ṣé mọ̀ pé iṣẹ́ kan nìyẹn pé a fẹ́ build the road network or train, kí n má tẹ̀ sọ pé road, train network. Àwọn kan ló máa plan ẹ̀. Wọ́n máa wò pé òkè tá a bá gbégbá bíbà, ṣé kò ní affect bíbà lọ́jọ́ iwájú in another 30, 50 years? Ẹ ṣe jẹ́ ká gbà báyìí. Wá plan ẹ̀, wá design ẹ̀, wá ṣe bẹ̀rẹ̀ implementation ẹ̀. Owó ta lè fi ṣe wà. Ilẹ̀ Yorùbá ní enough owó, expertise wà, gbogbo wa pátápátá ní expertise. Gbogbo tẹ́ ẹ ká máa wò nìyẹn. Kò ń ṣe tí Dangote ń ṣe project ẹ̀, ó wá rán àwọn èèyàn wá láti Indian. Èyí dẹ̀ lọ sí university, ẹ lọ sí polytechnic. Ìwọ tó wà tẹ̀ lọ sí university, ṣó mọ̀ pé o lè má bá wọn lọ rú pọ́npọ́n níbẹ̀? Ó wá tó wá lọ ń kọ́ àwọn èèyàn wá láti India. Wọ́n pè wọ́n ní expatriate. So when we are talking about development, kò tí ì sí development rárá nílẹ̀ Yorùbá. We are backwards because we have, as at today, a ní 191 local government. Sọ bí tí train gbà kọjá fún mi níbẹ̀. Ẹ sọ bí tí train tó connect láti Kwara títí tó fi dé the next point.
Níbo ló dé? So that is a big task. Ilé mélòó ló wà ní Ondo State tó jẹ́ bíi 30-story building? Mo kí Alájà rà. Wọ́n ní there's pressure everywhere now. Koiki o, no care job at the moment. Ẹ torí pé àwọn tó ń wọlé tó ń pọ̀ ní care job ṣì wà. Wàláì, care job ṣì wà. Àwọn èèyàn sì ń ṣiṣẹ́ bíá nínú London o. Iṣẹ́ wà outside London. Kò ń ṣàwọn tó ń wá lórí COS o. O gbọ́dọ̀ wà nínú system. But torí pé àwọn ọmọ ìlú ló fi ṣiṣẹ́ yẹn lọ ṣe. There's a shortage. According to the government, there's about 150,000 shortage. 150,000. Ojoojúmọ́ ló employ àwọn tó ń wa buses ní gbogbo whole of England. Bus driver wá train ẹ. Tó bá ń train ẹ yẹn, wọ́n máa san salary fún ẹ. So the opportunity to fẹ́ open up. Ọlọ́pàá ló ń kọjá ló ń tiẹ̀. Crime mọ̀ pọ̀ ní London. Mò ń béèrè, mo ní yàtọ̀ sí Ìbàdàn Cocoa House, kí ló dé tá a ṣe ní replica Cocoa House ní Kwara State, ní gbogbo state ilẹ̀ Yorùbá, ní gbogbo local government? Kó má wàá jẹ́ ẹyọ kan, kó jẹ́ multiple multiple. Ìbẹ́ náà máa ń rí àwọn ilé yẹn tó máa ń ṣó ẹ̀. Tẹ́ bá ń wo movie, bí tẹ́ bá ń wo mẹ́, ẹ máa rí ilé tó máa gùn, tó máa ga. Kí ló dé tá à ní kọ́ gbogbo àwọn ilé bẹ́ẹ̀ yẹn? Mo kí ya mi Ṣadé. Ẹ̀ ń wò mí ní sọ̀rọ̀ náà. Ṣèbí engineer ni gbogbo wa pera wa. Àní tó ṣe engineer gan, èmi tí mo tẹ́ ń ṣe engineer, tó bá ń kọ́lé, oníṣẹ́ tí mo lè ṣe fún wọn, wọ́n máa train mi. Ó yá Koiki, truck tó fẹ́ wọlé yẹn, dá dúró. Ṣèbí ara tó sí training ni wọ́n lọ fi excavator pa àwọn èèyàn ní mọ́ṣáláṣí ní ibìkan lẹ́kọ̀ọ́ lánàá. It's lack of training. Ẹ̀yin lè máa rò pé àjẹ́ kan ni, oṣó kan ni. No, ẹni tó fẹ́ wọ excavator, ó gbọ́dọ̀ ní the marshal, ẹni tó máa direct ẹ̀. Ó yá, ṣé mọ̀ pé nílùú yìí, bóyá next time tí bá lọ lórí motorway, ó láwọn mọ́tò kan tó bá move truck ọ̀tọ̀ move, wọ́n máa ń pa àwọn ẹrù yẹn ní tó bá move something that is bóyá wọ́n ń gbé nǹkan kan lọ nísìn. Tẹ́ bá lọ sórí Koiki Media àtàwọn page mi, ẹ lọ sórí bẹ̀, ẹ rí mo post kinní kan, train. Ṣé mo pé train yẹn, old train ni, but wọ́n ti park ẹ̀, ó wà lórí page mi. Tó bá máa gbé jáde padà pé ó ń lọ, mọ́tò kan wà lẹ́yìn ẹ̀ tó ń protect ẹ̀, tó máa wà lẹ́yìn ẹ̀yìn ẹni tó ń drive ti bí yẹn. Ṣe rí gbogbo local government ilẹ̀ Yorùbá ẹ̀, ó yẹ kí development máa lọ nínú ẹ̀ lójoojúmọ́, lójoojúmọ́, lójoojúmọ́. Ọ̀tọ̀ làwọn tó máa wà níbi tó ti ń ṣẹja. Tó bá ti wẹja ti Ondo State níbi tó mi pọ̀ sí, tó bá kọ́ ẹja yẹn dé sórí wọ tó náà níṣẹ́ ẹ wá wọ iṣẹ́ tá à ń ṣe nílùú yìí ni mò ń sọ fún ẹ. Mo ti ṣiṣẹ́ yẹn bọ̀ inú ẹlẹ́ja, but àwọn tó yẹ pé inú bíi cold room, wá fún ẹ ní glove, wá fún ẹ ní overall, wá train ẹ, ẹ máa package. Ìgbà míì sórí gbogbo oúnjẹ tẹ́ ń jẹ nínú, yes, àlàyé ti pé ní London, escort vehicle ló máa ń pè. Yes, Mr Sunday Adébánjọ ní heavy duty truck. Àwọn truck yẹn tó bá ń lọ báyìí, ẹ wọ́n gbọ́dọ̀ ní extra motor tó máa tẹ̀lé wọn lẹ́yìn. Escort vehicle ló máa ń pè. Gbogbo ń ta ti rí nílùú òyìnbó ta ṣe ń sọ pé kí là ń tún ṣe ní bíbáyìí after 20 something years. Èmi ò ní fẹ́ wá ṣe ọ̀gá ẹ, mo ready láti wá máa ṣe pọ́npọ́n tá a bá ń ṣe project oríṣiríṣi lọ, but dignity mi gbọ́dọ̀ wà respected. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó ń send owó sí ẹ, wọ́n wà lẹ́nu iṣẹ́ láti kílago wí nísìn, 7 to 7 security, ó wà lórí ìdúró ní Asda, but dignity ẹ wà. O lè wọnú Asda nísìn kó disrespect ẹ. Dignity ni iṣẹ́ tó ń fún lówó ni. Tó bá ti wá gbọ́lùdé, 2 weeks yẹn ló ń wá sí Nàìjíríà. Mo rá àlàyé kan, ọmọ Ìgbò kan, gbogbo owó tó fi ránṣẹ́ láti Amẹ́ríkà, ẹ̀gbọ́n ẹ̀ fi fẹ́yàwó ni. Ẹ̀gbọ́n ẹ̀ wá sọ fún pé kí ló ń ṣẹlẹ̀ tó ń pariwo, èbó olówó wà lọ́wọ́ ẹ̀. Bí àyẹn náà máa ń post fídíò pọ̀ ń wà nínú Mercedes, àlọ́ dúró sẹ́gbẹ̀ẹ́ Mercedes ní Mercedes, ó ná gbogbo owó ẹ̀dá. Mo rí lórí Twitter lánàá tó ń sunkún, ó wà lórí Starblog, ẹ lọ síbẹ̀. Gbogbo owó tó fi ránṣẹ́ láti Amẹ́ríkà kan fi báwọn kọ́lé ilé wò, ta ló máa fẹjọ́ sùn? So ṣẹ́rẹ́ àwa tá ti gbé l'abroad ẹ, mò ń wo building kan lọ́dọ̀ mi báyìí nísìn, massive building. Tó bá sọ fún mi pé building yẹn ti wà ń bẹ̀ nísìn, á ti fẹ́ pé 40 years. We need rapid development, rapid tó bá sọ pé rapid, but eléyìí tá a ṣe wà nídìí, èèyàn kan ti pé 30, èmi ti pé 40, èyí ti pé 50, bàbá yẹn pé 60, ìyá yẹn ti pé 70. Àwọn tó tẹ̀ ń retire, ó yẹ ká máa tọ́jú wọn, ká máa look after wọn, so that irú àwa the next generation náà wá lè look after wa. Kí lẹ rò pọ̀ ṣe ń look after àwọn arúgbó nílùú yìí? Wọ́n ti ṣiṣẹ́ burúkú burúkú, wọ́n ti serve. And sometimes when you get to that age, especially culture tiwọn, àwọn ń gbé yàrá tiwọn sínú ilé á jùlọ sí ẹ̀hẹ́n, ó ti yé yín. Culture tiwa, àwa máa ń jẹ́ kí parent wa gbé pẹ̀lú wa, tá a máa wà happy títí tọ́lọ́jọ́ máa fi dé. But nílùú òyìnbó, níbi ó ti ń fa gbòòrò òyìnbó kẹ̀, òyìnbó tó yẹ pé ó máa fún wọn lówó kọ́ báwọn sì yá òun, á dẹ̀ ní kọ́ send irú ẹ̀ kọ́ fún wa sọ́fíìsì òun. Culture tiwọn nìyẹn, lifestyle tiwọn nìyẹn. Ìyẹn la ṣe ń sọ pé gbogbo a lè jẹ́ kankan náà. So púpọ̀ náà àwa táwa gbé l'abroad nísìn, àwa adapt into a system tí kò ń ṣe tiwa. Ìlú òyìnbó ẹ, ó dájú ẹni tó lọ sí PhD lọ, because ó máa retrain ẹ látòkè délẹ̀. Èmi máa ń rí mi lẹ́ẹ̀kan kan tí máa ń fọbọ́ ní kitchen. It's just to create peace in the house. Mo rí fídíò kan ṣẹ̀rẹ́ àyàn àfa jàgbàjàgbà. Mo rí àfa kan tó ní ṣẹ̀rẹ́ àyàn àfa yẹn ẹ kọ́nà jẹ́ mọ̀jọ́ tẹ bá fẹ́ wá sí UK, gbogbo yín la máa report, wọ́n gbọ́dọ̀ fún yín ní visa kẹ́ fi wá sílùú yìí. Ó ní ìyàwó ò gbọ́dọ̀ fi washing machine fọ aṣọ ọkọ ẹ̀, pé ó wà nínú àdìtì kan, Ọlọ́run sọ nínú àdìtì kan pé ó lè fọṣọ títí ẹ o àti tàwọn ọmọ ẹ̀ nínú washing machine, bọ̀ kò gbọ́dọ̀ fi washing machine fọṣọ ọkọ ẹ̀, ó gbọ́dọ̀ fọwọ́ fọ̀. Tó bá gbé nonsense yẹn dé London ẹ, tó bá gbé dé London, sórí wà tìyàwó ẹ, ẹ máa jà, ẹ máa jà, ẹ máa jà tẹ máa fi pín ni. If you are having that stupid mentality, you have become fanatics. Gbogbo nonsense yẹn, ìyẹn mo ṣe sọ pé ìlú òyìnbó ẹ, ó máa ń retrain èèyàn ni, wàá retrain ẹ. Kí lẹ rò pé àwọn tó ń dé lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, gbogbo ẹ̀ là ń rí? Àwa tá ti dé tipẹ́, kí lẹ rò pé àwa ṣe? Kí lẹ rò pé a ṣe ń gbé pẹ̀lú ìyàwó wa? Because ó máa ní dignity tó máa respect ẹ̀, tóun náà máa fi lè respect wa. So ìyàwó mi tó ti lọ látàárọ̀, tó ti fa gbùrù lọ, àwa dé, màá wá káṣọ fún bóyá bọ́ sínú bathroom, máa fọwọ́ fọ̀. Kò ní sọ pé á béèrè pé gbówó ni mo fà. Ó máa béèrè lọ́wọ́ mi ni pé igbó wo ni mo fà ló fà, kí ló fi ìjọ nìyẹn dé sí ẹ? Wọ́n sì máa ṣì wọn lé náà. But ara problem tá a ní nìyẹn. Mo gbọ́ vita fáyẹn sọ. So, but the most important thing is wọ́n ní culture tiwọn, àwa la decide pàfẹ́ wá gbé ní bíbá. Nígbà tá a dẹ̀ ti wá gbé ní bíbá, o gbọ́dọ̀ adapt into the system. Ẹ̀yin ò mọ̀ ní ìṣẹ́rí gbogbo tẹ̀yìn ò kí ń rí behind the scene ẹ̀, behind the scene, behind the scene yẹn, àwa ti rí behind the scene. Kò sí church tí mo ti bá wọn lọ nílùú yìí, kò sí mọ́ṣáláṣí tí mo bá wọn lọ. Àwọn oníṣẹ̀ṣe nìkan la rí púpọ̀ ní UK. Bí a ní since tá ti wá ń ṣẹ̀ṣẹ̀ ṣe, mo ṣẹ̀ wá rí àwọn àǹtí mi kan tó ń ṣe, wọ́n tẹ̀ ṣe Ọ̀ṣun Day, Ọ̀ṣun Festival ní last year lọ́nà Croydon, but mo tí ní time láti lọ bá wọn jọ́sìn. Mo ti lọ sí White Garment Church, àti lọ sí Redeem, àti lọ sí, kò sí church náà.
You are not seeing behind the scene. System tó fi operate services of religion nílùú yìí kò ń ṣe bó ṣe ń ṣe Nàìjíríà o. Ó létò, ó ní system. O kò lè bẹ̀rẹ̀ sí pé ó lọ wọ́n kẹ́ máa fi disturb gbogbo èèyàn. Kí ló kò ń ṣe Arab country now. Àsí ní Qatar, àsí ní Kuwait, àsí ní Baghdad. Gbogbo àwọn ìlú yẹn, Muslim country ni, so wọ́n ní right láti pariwo síta. So the most important thing is, ẹ jẹ́ ká ní understanding pé àwọn olólùfẹ́ wa, àwọn, I'm sorry, àwọn politicians wa, mo kí Alájà Àyìnkẹ́, wọ́n ní spirit. Gbogbo wọn ló ń tra ebi. Ṣèyí Mákindé ṣe kúrò London láìpẹ́ yìí ni ó náà wá sign contract pẹ̀lú àwọn Shell. After 3 years tó bá kúrò lọ́fíìsì ní EFCC máa máa lé. Ìgbà yẹn la máa gbọ́ pé wọ́n ti cut corners. Owó tó yẹ kó fi develop ilẹ̀ Yorùbá, àwọn olóṣèlú wa, wọ́n ti divert ẹ̀ sí nǹkan míì. Gbogbo owó tó kò ń ṣe pé kò no, ṣẹ́yìn rò pé wọ́n owó wà, kò ń ṣe pé kò sówó, wọ́n ń divert ẹ̀ ní. Owó tó yẹ kó lò láti fi ṣe development, wọ́n ti divert ẹ̀. Ẹni kó jáde kó wá fi Ògún búra, èyí kó má fi Bible àti Quran, kó wá fi Ògún búra láti gbogbo wọn dókè délẹ̀. Owó tó yẹ kó lò, wọ́n ti divert ẹ̀, so kò sí enough láti fi fund some of the projects tó yẹ kó lò. Wọ́n ti divert owó yẹn. But kí làwa mọ̀? Wọ́n ní ká shut up. Ìyá mi Alájà ní Saudi ni wọ́n kì í. Yorùbá tẹkọ̀ yìí, ó má lọ ká mi léyìn o. Wọ́n ní Saudi ni wọ́n kí ìyàwó wọn jù. Get interface bẹ́ẹ̀, má bínú Alájà, Yorùbá yẹn ṣe díẹ̀. So what I'm here to say is that there is nothing that can make us better than pé ká dá dúró. There is a lot of things to do. Opportunity tó ń bẹ, tó bá lè travel, tó bá rí opportunity, yá dànù ọ. But torí ilẹ̀ yẹn ẹ opportunity tó ń bẹ níbẹ̀ kò ṣe kékeré opportunity. Mo kí ọkọ ya brother mi, ìyá wa Miriam Bisiriyu, mo kí yín mà, ẹ kúrò lè mọ́ mi. Ṣorí opportunity yẹn ó pọ̀, vast amount of opportunity. There's a lot of planning that have to go into so many things. Àwọn èèyàn máa jà, ìjà tán náà ń jà léde nísìnyí, I don't know how true it is. Ní Ìyànà Ìpájà tán ní wọ́n lọ bà police station jẹ́, wọ́n ní ìjà gáràjì ni. Ṣèbí torí pé Lagos ń put pressure ni. Tó bá jẹ́ pé gbogbo state wa náà ló ń flourish. Mo kí yàrá Grace Moyo, ẹ̀kọ́ lè mà kó ẹ ṣé gan ni. Mr. Josh, I look, ibi tí mo ti gbé ìgbà tẹ́mi dé lu ẹ̀, mo tí pé 25 nígbà tí mo dé UK. Kò wá imagine ẹ kí mọ́tò yẹn kọjá. Àwọn ọmọ tó máa ń àwọn ọmọ yẹn máa ń change silencer wọn ni o. Wọ́n máa pariwo fò, wọ́n máa yọ silencer tó wà níbẹ̀, wá gbé mi sí. Nígbà tẹ́mi dé UK ẹ, mo tí pé 25 and I'm going to be 40 something níjọ́ Friday. Friday ní birthday mi. Now, why imagine bàbá 50 tó ṣẹ̀ fi kúrò ní Nàìjíríà tó náà ń bọ̀ l'abroad? Wọ́n dẹ̀ wà bẹ́ẹ̀ o. Ẹlòmíì nígbà tó máa fi dé ẹ, wọ́n ti cut age wọn, body matel. Kí lẹ rò pé gbogbo eré tá à ń sá yẹn mo ṣe sọ níjọ tójò tó fi bẹ̀rẹ̀ níbí báyìí, ṣé níjọ Sunday program kan tá à ń ṣe lọ tójò yẹn fi bẹ̀rẹ̀? Why are we living our own territory? Kí ló mú? Yes, it's good, it's good to travel, Is the best, but àwa travel. Èmi ò tí ibo la ti máa celebrate? Owó la máa fi bá mi celebrate níjọ́ Friday. Mo ti ní gbogbo èèyàn kó lọ tọ́jú owó. Owó la máa gbà níjọ́ Friday. Ẹni tó bá wá lówó, ẹ fàdúrà ràn mí lọ́wọ́. Èmi ti lò 24 years, kò dẹ̀ tí sí, kò tí sí time frame pé ìgbà báyìí mo fẹ́ padà. Àti rẹ́ni tó ti lò 40 years. Mo kíyà tó bí mi lọ́mọ. Ẹ tí gẹ̀ẹ́tì nǹkan tó ń sọ. Mo tí wà ní 25 nígbà tí mo wọ̀lú yìí. So orúgbà tèmi dé, mo dẹ̀ lọ́mọ lọ́wọ́, kò sọ́mọ ìsínláṣẹ ẹ̀hẹ́n. So I was just doing my own little thing. So mo ní responsibility kankan pé lẹ́yìn èmi àti ìyá tó bí mi lọ́mọ, bí àwọn family tí mo fi sílẹ̀ Nàìjíríà tó jẹ́ immediate, kò sẹ́ni responsibility. Mo ní dárúkọ brother mi, ó ti wọlé, ẹ̀rí máa pa nísìn. Ó pè mí níjọ́ Sunday, ó ní ọmọ òun sick, pé kí n bá òun wá kankan. Ẹ̀rín pàǹgbà tèmi kan nígbà tá a máa fi sọ̀rọ̀ tán níjọ́ pé mi àti ẹ̀ ẹ jẹ́ ń de mọ́bẹ̀. Èèyàn mi dáadáa ni, brother mi dáadáa ni, side ibì kan ló wà lọ́nà Àkúrẹ́. Nígbà tí mo ṣàlàyé àwọn kankan fún ṣẹ̀rẹ́, àwa tá à ń ṣàlàyé fún yín ní details ẹ, because mo fẹ́ kẹ́ ní understanding ẹ̀, but èmi ò ní kẹ́ má wá sí abroad o. Tó bá lè dé abroad. But one thing is that when are we planning to go back home? Àwọn kan ní Koiki, ibi tí yẹn bá ti ń gbé tí security wa, ibẹ̀ ní home. Mo rí fídíò kan, wọ́n ní tó bá fún ẹni yẹn ní £40,000, ó máa padà sí Nàìjíríà? Ó ní láéláé. Bọ̀bọ́ yẹn ní kí ló dé? Ó ní kò sí security. Tó bá fún ẹ ní £40,000, ṣé wàá dúró sínú Nàìjíríà àbí wàá sí check out? Tó bá fún ẹ ní, èyí tẹ́ wà Nàìjíríà, ṣé tó bá fún yín ní £40,000, ẹ ṣe sí náírà, whatever that is, would you stay in Nigeria or will you still want to travel out? Then ẹ̀yin tẹ́ wà l'abroad, tó bá gbé £40,000 fún yín, ṣe máa relocate padà sí Nàìjíríà? We have to be honest with ourselves. Ṣe rí gbogbo tí bàbá Awólọ́wọ̀ fi ṣe vision yẹn tí ó ti pọ̀ ju ká má tẹ̀ ká má wá deliver. That's the way we are seeing it now. Ìyẹn ni bàbá Akíntóyè nígbà míì, tẹ́ bá wo bàbá yẹn tó bá ń sọ̀rọ̀ lọ, tẹ́ bá study, ẹ mọ̀ pé ìyá mi Grace ní láéláé, ṣé mo nípa 40,000 l'abroad ni? Ẹlòmíì wà lórí £60,000 èyí ẹ̀ lọ́dún nílùú yìí. The basic salary a year nílùú yìí is about £23,000. So owó ọdún 2 nìyẹn. Koiki, àbò mú páínpáín ni. Irú ògógóró wo ló mu lálẹ́? Kí n gba £40,000 lọ́wọ́ ẹ̀, kí n lọ jókòó sí Nàìjíríà. So tí bá wá náwó yẹn tán, kí ló máa ṣẹlẹ̀ tó sì security? Grandma Awoniyi ní even as a retired, àwọn èmi ò tẹ gbàdúrà káwọn tó retire lọ́lé o. Ẹ lè lọ́lé kẹ lọ gbádùn ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3, ẹ padà sí bíbà, because health yín kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Ta ló máa tọ́jú èèyàn lọ́hùn? Oh yes, kò sẹ́ni tó love ilẹ̀ Nàìjíríà àbí ilẹ̀ Yorùbá, but problem tá a ní ni pé ó ń depreciate instead of co-appreciate. Ṣé mọ̀ pé ó yẹ kí ilẹ̀ Yorùbá máa appreciate ni, but ó ń depreciate. Tony Aegis ní 40K is too much. Èlò lẹ wá fi gbà? Ṣé kí n fún yín ní £1 million? There is a lot to be open up in the future. Future tá a dẹ̀ ń sọ yìí, ó dàbí àná ni. Ṣèbọn òun làwa ti òun lánàá ti lò 20 something years nílùú yìí. Àwọn grandma tó ń sọ̀rọ̀ yìí, gbogbo wọn ti pẹ́ nílùú yìí. Oní 40 wà ń bẹ́ẹ̀. Àwọn grandma kan dé sí ìlú yìí, ìlú yìí ló ti marry.
Ó ní grandma mi kan, mo tẹ̀ àwọn ti dé láti Nàìjíríà nísìn, bí 1965, I can't remember, or somewhere around bí 19, mo rántí year yẹn ṣá, but kò ń ṣe before 70. Ibi báyìí lọ ti school, ibi báyìí lọ ti marry. Can you imagine? Ayọ̀míkúnú, Nigeria is filled with a vagabond. Ìyá mi Grace Moyo, wọ́n ní, "What are you going to do with the money, if you can explain?" Ìyá lọ dáko náà, mọ́mì, ìyá lọ ralẹ̀, á dáko. Fúlàní àwa kó màálù síbi a máa jẹ lẹ́yìn kí yẹn pa gbogbo màálù yẹn dànù ni. So ẹ̀yin àwọn, mo kàn ní kí n tú kí èmi kàn wá gbatẹ́gùn àti wọlé lọ léṣe, a lọ máa ṣe editing lọ. Ọba Elédùmarè wà pẹ̀lú gbogbo wa. Mò ń sọ àbá Tinubu jà o, ẹ gbọ́ mi dáadáa. Kódà àánú wa ń ṣe Tinubu in a way, because in tó ra wọlé Nàìjíríà, tó ra wọlé, wọn ò ní rí pa o, but Nàìjíríà tó ra wọlé ẹ, wọn ò ní rí pa o, but Nàìjíríà tí Tinubu ra wọlé, it is just a deadly mission, but that is what he want. Mo kí àwa Ìyábọ̀ Olúbùnmi, ẹ káàbọ̀ mọ́. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Kọ́rẹ̀ JP, wọ́n ní Fúlàní will be waiting for you. Bàbá lọ, ìyá mi Grace ní sector wo ló ń ṣiṣẹ́ Nàìjíríà nìsín? Ok, ẹ jẹ́ ká bèèrè lọ́wọ́ àwọn tó wà nílé, sector wo ló ń ṣiṣẹ́? I mean, tíyàn bá níyàn wà Nàìjíríà nísìn ní present day tẹ̀ wá nílé, sector wo ló ń ṣiṣẹ́? Ẹ kàn fún wa lórúkọ sector náà kákọ̀. It doesn't matter, even if it's a small percentage. Sector wo lẹ rò pé ń gbérí? Ṣé transportation ń gbérí? Ó dà pé àwọn onímọ́tò ṣì ń make owó náà, àwọn ọmọ onímọ́tò, àwọn tó wà into transport. Ṣáwọn tó wà into food business wọ́n make owó? Sector wo ló make owó nínú Nàìjíríà? Ẹ sọ fún wa ká mọ̀. Ẹ kúrọ̀lẹ́, mummy wa Ìyábọ̀ Olúbùnmi. Mo kí gbogbo alẹ́ nǹkan ṣe kúrọ̀lẹ́. Èní ní Monday 27. Ayọ̀míkún ní religion and ìwọ sí Nàìjíríà, Amẹ́ríkà ló wà. Ẹni tó wà Nàìjíríà mo need, cause wọ́n máa sọ pé Amẹ́ríkà ló wà, báwo ló ṣe mọ̀ pé religion ní sector tó make owó? Mr Josh sọ pé POS, wọ́n ní business tó pawó nìyẹn nísìn, POS. Any other sector? What sector is giving money in Nigeria right now? Okay, ìyá mi Awoniyi grandma sọ pé none except kidnapping. Mo kí Grandma Comfort. So POS wọn no make. Àwọn tó ń tajà yẹn kọ́ ṣe wọ̀ make owó mọ́ ni. Àwọn tó máa lọ gbajà ọjà wá tà á, ìnà wá yọ èrè tí wọ́n ń bẹ̀, wá tún lọ rajà. Ṣáwọn èèyàn make owó mọ́ ni? There's a lot happening. The zoo is no longer working. The zoo is completely dead. Wọ́n ní àwọn agbèrò náà make owó, àwọn agbèrò, church àti mosque. Ah, àwọn èèyàn ní pastor àti politician. Mórí tí Dino Melaye, ìyẹn kàn máa ń tẹ̀sẹ̀ everybody lójú ni. Ó lóun lòun lówó òun. Ṣó lówó tẹ́lẹ̀ kó tó bẹ̀rẹ̀ politics? Hello.
Hello, Dad.
How are you?
Good. How are you?
I'm good. Ẹ kú àtàárọ̀. Wọ́n ti gbé ẹ sáré. Mr. Olúbùnmi sọ pé Nigeria is dead. Gbogbo èèyàn ti mọ̀ yẹn ready. Ẹ tó bá ní Nigeria is still dead, irọ́ ló ń pa. Wọ́n ní they are making loss per day, gbogbo àwọn tó ń tajà. Wọ́n ní hotel is giving money. Hotel máa give money. Ẹ mọ̀ pé ó yé gbogbo wa, ká má sọ̀rọ̀, ẹ mọ̀ kó àwọn kì í sọ̀rọ̀ àlùfàṣà níbí báyìí. Hotel gbọ́dọ̀ máa make owó ìkàn níbẹ̀ ni gbogbo àwọn ọmọ owóbè owóbè máa ń lọ tó bá ṣe fàájì tán. So hotel business is making money. Wọ́n ní kidnap. White Lion, nothing work perfectly In Nigeria for now. Nigerian government are drilling the poor masses to make money. Tinubu wants to tax many people. Ó náà fi máa tax, tax, tax. Ṣé tax ló máa fi run country ni? Wọ́n ní looting. Ẹ̀yin tẹ́ wà ní àti pé one hour látẹ̀. Ẹ jẹ́ ká lọ ká padà wọ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram. Wọ́n ní looting nìkan ni o. Àwọn èèyàn kàn ń loot ni. It's a shame that our politicians are not looking at the future. Táwa ń wò. It's a very, very sad situation. Ó sad gan that the Yoruba politicians are just looking away as if pé kò kàn wọ́n. Wọ́n kàn look away as if pé kò kàn wọ́n. Mo kí gbogbo ẹ̀yin grandma. So it is only the politicians that are making money. Nigeria is a British business center. What will convince an average Nigeria to support self-determination? Ẹ jẹ́ ká béèrè ilé ká tó máa tẹ̀síwájú, ká tó máa lọ. What would àbí ẹ or what will, kí ló máa kí nìkan ta lè ṣe tó lè convince ẹni tó jẹ́ Nàìjíríà láti believe nípa pé disintegration, break away, ká ní country tiwa òun ni the best option? What can be done, or kí ló lè ṣẹlẹ̀ tẹ́yìn rò pé ó máa fún wọn ní the zeal? Because àwa kan nísìnyí àti ní zeal. Owó yahoo ṣì ń lọ Nàìjíríà. Èmi ló fẹ́ sọ̀rọ̀ ẹ̀ fún mi mọ́mọ́. Ojoojúmọ́ ló máa ń send email sí mi, àwọn tó ń ṣe yahoo yẹn. Kò dẹ́ ṣe Nàìjíríà nìkan, all over the world. Ẹ̀yin grandma wa, ẹ wà very careful. Scammers ẹ orí online ló wà. Tẹ́ ẹ bá mọ link yẹn, ẹ má open ẹ, ẹ delete ẹ. Grandma wo ní yẹn máa láti tún padà síbẹ̀. Eléyìí náà ti fi sọ pé one hour ti pé, so a máa end àti máa ta padà. Ẹni tó bá pè yín pé wọ́n ní Zoom meeting kan wà, Ìgbòho ni ó, kódà olóyè kan máa wà nínú Zoom yẹn, wọ́n máa wá send code kan sí yín. Ẹ mo bẹ̀ yín torí Elédùmarè, ẹ kọ ẹ má tẹ̀tún ẹ fẹ́ engage ẹni yẹn. Ẹ ṣe gan ni grandma. One hour yẹn tuntun bẹ̀rẹ̀. One hour ló ń fún wa lórí Instagram nísìn. Ẹ jẹ́ ń sọ ilé, ó wà very very important, àti ẹ̀yin àgbàlagbà àti ọ̀dọ́. If anybody bá pè yín pé Kóìkì náà fẹ́ ṣe Zoom, Ìgbòho máa ṣe Zoom, Bàbá Akíntóyè máa ṣe Zoom, wọ́n máa send code kan sórí fóònù yín, kẹ́ pè padà fáwọn. Tẹ́ bá ti pè fún wọn, wọ́n máa hijack WhatsApp yín. Àwọn Yorùbá wà náà tó ń ṣe, àwọn ọmọ Ìgbò wà nù wọn. At least àwọn voice méjèèjì yẹn, àwọn tone yẹn, àmọ́ pé àwọn Ìgbò àti Yorùbá, mo ì tí ì rí lè gbọ́ Haúsá kankan, so ẹ wà very careful. Then also, àwọn kan máa send email, ó sì ń jẹ lọ fáwọn kan. Wọ́n á ní àwọn olówó kan táwọn tọ́jú pamọ́ síbì kan, àbówó èèyàn kan ti kú. They come up with all kind of different scam. Mo bẹ̀ wá, let us be very very careful. A lot of scamming going on. Bishop Adesina ní the working sector is hotel and relaxation, communication sector, finance exchange, which is POS business center. So nǹkan mẹ́ta tó ń ṣiṣẹ́ nínú Nàìjíríà nísìnyí nìyẹn: hotel and relaxation, communication sector, because whether you like it or not, gbogbo yín fẹ́ top up. So MTN make owó lára yín, Glo make owó lára yín, Airtel àti I don't know which other one is there. Bros, please send a copy of the letter written to Tinubu to Professor Akintoye. Ẹ máa ní láti send WhatsApp sí mi, màá lè forward ẹ̀ sí yín sir. Though ó wà lórí website wa, but ẹ bá send WhatsApp, màá send copy sí yín. Tẹ́ ẹ bá ní nọ́mbà mi, +447594050979, or tẹ́ bá lọ sórí koikimedia.com, nọ́mbà mi is open is in the public domain. So mo kí gbogbo èèyàn yẹn wa lẹ́ẹ̀kan sí i.
Ẹ ká máa wọnú lé lọ díẹ̀díẹ̀. Ọba Elédùmarè ò ní fi wá sílẹ̀. Àníyàn wa lórí ìntafẹ́ abọ́sí. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò pé kò lè bọ́ sí, kò sí point, no problem. I will say no problem. Kò mí pé tẹ́ bá débẹ̀, a máa lé yín kúrò. Ọmọ Yorùbá náà sì ní. So, but we will get there. The Nigerian government workers are facing hellfire. I won't be surprised. I won't be surprised. So mo kí gbogbo alẹ́ kan sí o. Ọba Elédùmarè wà pẹ̀lú wa. So jẹ́ kí n spend the remaining whatever minutes on my own and just reflect like I do once in a while. So Nigeria cannot escape the disintegration. There's no doubt about it. Kò sọ́gbọ́n tó lè dá. Nigeria máa lọ. Whether prophecy sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀, ó máa collapse. It doesn't matter. Lot of prophecy is there. We are there. The country itself is going into that trajectory. It's going slow. Àwọn pray pé kó fast, but àwọn náà slow it down. Especially the Western world. America ò fẹ́ kí Nàìjíríà pín o, and UK. I can mention those two. So tẹ́ bá rò pọ̀ fẹ́ kọ́ pín náà, they're not. Wọ́n prefer bó ṣe wà for now. Àwọn wò pé tó bá pín from, I'm talking from people that are also having discussion with us. I don't have a real fact, but I'm just saying that wọ́n ní Koiki, America wọ́n pé tó bá pín, there might be many warlords. The whole irọ́ dẹ̀ ni. Tí Nàìjíríà bá pín in a proper way, nothing would happen. Ẹ gbogbo ẹnu wọ̀ ní kò, irọ́ ni gbogbo yẹn. So I don't believe in all that. We will get there lágbára Elédùmarè. Mo kí gbogbo àkúrọ̀lẹ́ o. Good evening. Bye for now.